Irú kí wàá lélẹ́yìí? Àwọn ọlọ́pàá ti mú olórí Òónì tẹ́lẹ̀, Queen Naomi Ogunwúsì, nítorí ìjàm̀bá kan tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 18 oṣù yìí, níbi téèyàn bíi 35 ti jọlọ́run nípẹ́. Iléeṣẹ́ ọlọ́pàá ti mú olórí Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ tẹ́lẹ̀, Olórí Naomi Ogunwúsì. Kì í ṣe olórí yìí nìkan làwọn agbófinró mú. A gbọ́ pé wọ́n tún fọwọ́ òfin mú ọ̀gá àgbà iléèwé tíṣẹ̀lẹ̀ náà ti wáyé, ìyẹn Bashorun Islamic High School tó wà nílùú Ìbàdàn, Fasasi Abdullahi, àtàwọn mẹ́fà míì. Ohun tó jẹ́ kí wọ́n mú olórí Naomi ni pé òun ló ṣagbátẹrù ètò kan tó pè ní Children Fun Fair, níbi tó ti fẹ́ẹ́ fáwọn ọmọdé lóúnjẹ, kó bá wọn ṣeré, kí wọ́n jó, kí wọ́n yọ̀, kó sì fún wọn lẹ́bùn. Ó fẹ́ẹ́ ṣe léyìí nípasẹ̀ ẹgbẹ́ aláàánú rẹ̀ kan tó dá sílẹ̀, èyí tó porúkọ rẹ̀ ní Wings Foundation. Aago 10 àárọ̀ ló yẹ kétò tí wọ́n kéde lórí rédíò yìí bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bá a ṣe gbọ́, ṣùgbọ́n látàgò 5 ìdájí làwọn èèyàn ti ń rọ́ lọ síléèwé yìí, nítorí pé wọ́n ní wọ́n máa mú nọ́ńbà ni. Tóbìnrin náà sì ti sọ pé èèyàn bíi 5,000 péré lòún retí bí àpèjẹ náà. Èyí ló mú kọ́pọ̀ ti sáré lọ síbẹ̀ látìdájí. Níbi tí wọ́n ti ń ṣe wàdùwàdù lọ́pọ̀ nínú wọn ti ṣubú, táwọn míín sì ń gùn wọ́n lórí mọ́lẹ̀. Nígbà tó lójú ó sì fi ṣẹ́, àwọn bíi 32 ló ti bá ṣẹlẹ̀ náà rìn, nígbà tí wọ́n gbá wọn kan lọ sáwọn iléèwòsàn káàkiri láti dóòlà ẹ̀mí wọn. Ṣùgbọ́n ní báyìí, èèyàn tó kú ti tó 35. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ sì ti fìdí rẹ̀ múlẹ̀ látẹnu alūkkóró wọn, Adéwálé Òṣìfẹ̀sọ, pé lóòótọ́ làwọn mú olórí náà. Àwọn yòókù tí wọ́n mú lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni Genesis Christopher, ẹni ọdún 24, Tanimọ̀wọ́ Mọ̀rúfù, ẹni ọdún 52, Anísọ̀lájọ́ Ọlábọ̀dé, ẹni ọdún 42, Ìdòwú Ibrahim, ẹni ọdún 35, àti Abiola Olùwátìmílẹ́yìn, ẹni ọdún 25. Lórí ìṣẹ̀lẹ̀ yìí kan náà lálága iléeṣẹ́ rédíò lùbàdàn ní Àgídìgbò FM, Alhaji Hamsat Oríyọmí dákú rangbọndan sí. Ọkùnrin náà sì ti balẹ̀ síléèwòsàn kan tí wọn kò dárúkọ síta níbi tó ti ń gbàtọ́jú lọ́wọ́ báyìí. Wọ́n ní wàhálà tó ṣe níbi tíṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ àtàárẹ̀ tó mú un ti jẹ́ kó rẹ̀ ẹ́, níṣẹ́ ló sì dákú rangbọndan tí wọ́n fi padà gbé lọ sọ́sibítù. Títí dàsìkò tá à ń kóròyìn yìí jọ, ọkùnrin náà ò tí ì lajú sáyé o. Àdúrà lọ́pọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ ń gbà fún báyìí pé kọ́lọ́run tètè náwó àlàáfíà sọkùnrin náà.